Làpèjá rẹ̀.
Ẹ̀yin lójú bàbá gbọ̀ngàn Online TV ó ti dára bá. Ẹ̀yin lójú bàbá gbọ̀ngàn Online TV ó ti dára bá.
Gbogbo ìlú pátá, ẹ̀tẹ́ tí ẹ gbọ́, tọ́ba ti jòyè, ẹ̀tẹ́ tí ẹ gbọ́, ẹ̀yin lójú gbàṣà lárugẹ gidi. Bàbá God TV yóò pọ́n àṣà.
Èmi mo wọ́n rà mí o. I finish the Unipetrol and I have interview in English.
Lẹ́ ó máa wò lóní yanturu.
Mi ò gbọ́. Interview in English Unipetrol.
Aṣọ àtàtà tilẹ̀ wa lẹ́ ó máa rí lóní yanturu. Ìmúra àtàtà tilẹ̀ wa lẹ́ ó máa rí lóní yanturu.
Ẹ̀yin lójú bàbá gbọ̀ngàn Online TV ó ti dára bá. Ẹ̀yin lójú bàbá gbọ̀ngàn Online TV ó ti dára bá.
Ibi TV. Oúnjẹ àtàtà tilẹ̀ wa lẹ́ ó máa rí lóní yanturu. Ọtí àtàtà tilẹ̀ wa lẹ́ ó máa rí lóní yanturu. Ìròyìn àtàtà tilẹ̀ wa lẹ́ ó máa gbọ́ lóní yanturu. Ìṣe àtàtà tilẹ̀ wa lẹ́ ó máa rí lóní yanturu. Àṣà àtàtà tilẹ̀ wa lẹ́ ó máa rí lóní yanturu.
Ẹ̀yin lójú bàbá gbọ̀ngàn Online TV ó ti dára bá. Ẹ̀yin lójú bàbá gbọ̀ngàn Online TV ó ti dára bá.
Ọ̀dà ń gbàṣà lárugẹ. Ọdún ìlú yín lẹ fẹ́ ṣe ni, anything tẹ bá fẹ́ ṣe, Ẹ̀yin Lójú Bàbá God wà ń bẹ̀ fún yín any day, anytime. Kò síbi tá a kì í lọ káàkiri àgbáyé, bó jẹ́ ìlú òyìnbó ni, bó jẹ́ ìlú ọba ni. Ẹ follow wa lórí Instagram, lórí Facebook, Ẹ̀yin Lójú Bàbá God Facebook. Ẹ kò sí ohun tẹ́ fẹ́ polówó ní ẹ̀dínwó, owó kékeré la máa gbà lọ́wọ́ yín tí ò tiẹ̀ ní pọ̀, tí ò ní ní yín lára rárá. Ẹ follow wa lórí Ẹ̀yin Lójú Bàbá God TV.